A kí gbogbo wa pé ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. A kí wa pé a kú dédé àkókò yìí. A kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Tó bá pẹ́ tí a ti rí ni, ẹ kú àti ni a máa ń kíra wa. Mo kí ládéládé, bẹ́ẹ̀ ni mo mà kí lóyè lóyè o. Mo kí gbogbo ajúnilọ tí ń bẹ lé orí ìkàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi, bàbá dáadáa, bàbá Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa. Kọ́lọ́run Elédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kó jẹ́ ká rí bàbá yẹn pẹ́pẹ́pẹ́pẹ́. Kọ́lọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, kó jẹ́ kí bàbá yẹn lè ní àǹfààní láti gba ẹ̀tọ́ wa fún wa. Bó ti wù kí bàbá náà pẹ́ láyé tó, kọ́lọ́run má jẹ́ kí bàbá yẹn mọ sàárè ọmọ. Àmín àṣẹ Èdùmàrè. Mo tara bẹ́ẹ̀ mo kí bàbá mi Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, gbogbo ìsásọ̀tún sásòsì yín lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ọba Elédùà ò ní jẹ́ kó já sásán. Ibi ire ló máa já sí. Ó tẹ̀ ti já síbi ire, ṣùgbọ́n a túbọ̀ máa fi àdúrà, ká túbọ̀ fi ti ìrìnàjò lẹ́yìn, nítorí pé ohun tó ti dá, ó ń fẹ́ àdúrà. Bẹ́ẹ̀ ni èyí tó kù díẹ̀ káàtó, òun náà tún ń ṣe kí ni, ó ń fẹ́ àdúrà. Mo gbà ládùúrà pé Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, á bá mi tì yín lẹ́yìn bàbá. Ẹ ní jábọ́, ipá yóò ní ká yín, bẹ́ẹ̀ ni ipá ọ̀tá ò ní ká yín. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin èèyàn wa, bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Mo wá tara bẹ́ẹ̀ mo kí ọ̀gá mi tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìkànnì Koiki Media. Ta ni mò ń sọ̀rọ̀ nípa? Mò ń sọ̀rọ̀ nípa Mr. Ọláyọmí Koiki. Àwọn ni mò ń sọ̀rọ̀ nípa. Kí n pé ẹ kú ìrìn àná, ẹ kú kó lè dá, ẹ kú ìsásọ̀tún sásòsì, ẹ kú kó lè dá. Mr. Ọláyọmí Koiki, ẹ ní ṣubú ara, bẹ́ẹ̀ ni ẹ ní ṣubú ẹ̀mí. Àní wá yín tì, àmín àṣẹ Èdùmàrè. Gbogbo àwa olólùfẹ́ wa, olólùfẹ́ yín náà, àní wá, ẹ ní wá wa tì o, àṣẹ Èdùmàrè. Mo wá tara báyìí mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Koiki Media àti ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire tí ẹ nífẹ̀ẹ́ ìran yín dájúdájú. Mo kí yín pé ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣe ètò yìí. Ẹ bá mi share ètò yìí kó lọ bá gbogbo ibi tí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ibi tí wọ́n sodo sí, kó lọ bá wọn, nítorí pé ọmọ Yorùbá ni èmi nílé ọ̀rọ̀ bá wíjọ́. Ẹ bá mi share, ẹ jẹ́ kó kan ládéládé lára, ẹ jẹ́ kó kan lóyè lóyè, kó kan gbogbo ajúnilọ. Ẹ bá mi share ètò yìí, ẹ pé gbogbo ọmọ Yorùbá wọlé ká jọ jíròrò, nítorí pé àwa ta wà lé, àwa ní a mọ̀ tí ojú wa rí lé dúnrìndín olóògbé President Muhammadu Buhari. Àwa la mọ̀ tí ìjọba location 419 tí wọ́n fojú wa rí ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ tí à ń sọ yìí kò tí ì yé àwọn kan, torí pé ìgbà míì tí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì tó máa ń ṣe program, tí bá ti ń across àwọn comments kankan táwọn èèyàn ń drop, wọ́n á rò pé ó dàbí pé ohun tí à ń ṣe yìí kò tí ì yé àwọn èèyàn. Àwa tá a dẹ̀ wá lé la lè enlighten àwọn èèyàn wa. Ohun tí à ń sọ̀rọ̀ tí wọ́n tá à ń sọ yìí kò ń ṣe nípa tìjà. Everybody ní right.
Láti tẹ̀lé èèyàn tó bá wù ú. Everybody ní right láti sọ wípé òun sọ̀rọ̀ tako ìjọba tí ò bá ṣe dáadáa. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, government Bola Ahmed Tinubu government is not perfect, but ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ọmọ Yíbò làwa débẹ̀ táwa perfect? Ká tiẹ̀ yọ agenda àti Àtíkù kúrò nú ẹ̀, nítorí pé North ò ní right, North ò ní right láti máa sọ fún wa pé ọmọ Yorùbá ò gbọdọ̀ lo ọdún 8. No, àwọn òkè ọya lọ́hùn àní wọn ò ní ẹ̀tọ́ láti sọ fún wa bẹ́ẹ̀. Ìbéèrè mi lálẹ́ wá ni pé, ǹjẹ́ tí ẹ bá ní kí bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá wípé kí wọ́n má support President Bola Ahmed Tinubu ọmọ olódòdẹ, ìbéèrè mi ni wípé, ǹjẹ́ ó ní ṣé ní 2023 àwa tá à ń ṣe struggle, ṣé a support President Bola Ahmed Tinubu? Ǹjẹ́ President Bola Ahmed Tinubu wọlé tàbí kò wọlé? Yes or no? Ẹ jẹ́ ká bira wa léèrè, torí pé ó dàbẹ́ ni pé kò fẹ́ yí ọ̀wọ́n kan. This time around, ẹ jẹ́ ká gbàgbé pa wípé bóyá ọ̀rọ̀ ìrù ẹkùn ọ̀ọ́nú ìrù ẹkùn. Ìrù ẹkùn is the one of the things tí a fi tẹ̀lé President Bola Ahmed Tinubu, tí a fi gbà fún wọn, is one of the reasons ma tí a fi tẹ̀lé bàbá yẹn. For now, hello.
Hello.
Bá ń sọ fọmọ yẹn, mò ń ṣe program lọ́wọ́, kó má disturb me. Is the one of the reason, but the first reason is that nígbà tí olóògbé Muhammadu Buhari tí ó wà ní ọ́fíìsì, ẹ jọ̀ọ́, bí èmi pẹ̀lú yín bí a ṣe ń rìn bó ṣe wù wá yìí, ìbéèrè explanation mi àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè mi, I mean, sorry, explanation mi àkọ́kọ́ nìyẹn. Ní ìgbà yẹn, aṣọ tí mo wọ̀ sọ́rùn yìí, à ń dọ́jì wọ̀ ni o. Aṣọ tí ẹ̀ ń wò yìí, aṣọ tí ẹ̀ ń wò yìí, fún ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ṣé a ti wá gbé Yorùbá Nation jù ú lẹ̀ ni, the answer is no, àti gbé jù ú lẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní tí igi bá ré lugi, wọ́n ní ti orí ẹ̀ la kọ́kọ́ máa ń gbé ká tó lè ní àǹfààní láti gbé àwọn tó bá wà ní ìsàlẹ̀. Ọmọ Yorùbá, ẹ já calm down ná, ẹ já listen síra wa, ká gbọ́ explanation ara wa. Ẹ má jẹ́ ká too rush. Mr. Emmanuel Ọláríwájú, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni sà. Now, nígbà tí President Bola Ahmed Tinubu tí wọ́n contest ní 2023, the reason why tí àwa ọmọ Yorùbá kan fi against wọn ni wípé with the power of Federal Republic of Nigeria, agenda Odumada Fodio kò never favour Yorùbá rí. Ohun tí gbogbo wa wò ń gbà yẹn ò ní wípé kò possible kán péjọba ẹ̀ fún President Bola Ahmed Tinubu, torí pé èèyàn tó bá ní bàbá ẹ̀ máa win nígbà yẹn successfully tí wọ́n dẹ̀ máa gbé fún, àmà ní irọ́ ni.
Torí gbogbo plan wa nígbà wọn ò lè gbé fún bàbá. Kì í ṣe pé bóyá bàbá yẹn gangan la kórìíra ń gbà yẹn tí a fi ń takò. We as a person, à ń jáde síta. Kódà election yẹn kù ọ̀la, èmi personally mo sì jáde síta, torí pé gbogbo wa pé President Bola Ahmed Tinubu ni pé nígbà yẹn ni pé, bàbá, ẹ máa padà bọ̀ ńlé, ẹ jájọ agitate fún kínní, nítorí pé with agbára, with owó tí ẹ ní, tí ẹ bá fi support ìrìn àjò Yorùbá Nation, kíákíá ló máa ṣeé ṣe. Ṣùgbọ́n bàbá ní no, bàbá ní èmi ló kàn, ẹ gbé kínní wá. Ó níbi tí mò ń lọ o, ẹ má bínú o, ọ̀rọ̀ tá à ń sọ lálẹ́ kò ń sọ̀rọ̀ yẹ̀yẹ́ o. Now, wọ́n wá di ìbò náà lọ́jọ́ náà, President Bola Ahmed Tinubu wá jáwé olúborí tí ẹnìkankan wa ò expect ẹ̀. Ibi tí ó yẹ kí gbogbo wa ti ní òye, ká ti ní òye ni wípé ká ní pé bàbá yìí ní a bad agenda fún ọmọ Yorùbá, the first thing tó yẹ kí bàbá yẹn kọ́kọ́ ṣe ni pé kó kọ́kọ́ declare àwa tí a agitate fún Yorùbá Nation, kó kọ́kọ́ declare wa wanted, because immediately tí mo gbọ́ tí wọ́n kéde bàbá yẹn, tí bàbá yẹn wọlé, ẹ̀rù ti ń bà mí pé, ah, ó ti tán, pé ibo ni mo fẹ́ ságbà. That is my thought. Mo ti wò pé ibo ni mo fẹ́ ságbà. Ah, ṣé mi ti ṣojú yáǹsìn máìkì mi? Nǹkan tí mò ń rò ni mò ń sọ fún yín. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, ọ̀sẹ̀ 2 ni mo fi sá kúrò nílé. Election yẹn kù bíi 3 days, èmi ti sá kúrò nílé. Wọ́n parí election yẹn tán, mi lè padà wálé. Mo ní, ah, mo ní àti da wanted, torí pé kò séèyàn tí ò rí bí a ṣe àkéèsì bàbá yẹn gbà yẹn. But with time, nígbà tí ebi ti fẹ́ pa ọlọ́ta mi kún mi tí mo wà, mo ní mò ń padà bọ̀ lé kí wá resume sẹ́nu iṣẹ́ mi o. Gbogbo wa padà, kódà a tún wá padà sílé tán, a tún continue struggle. Bàbá yẹn ò declare wa wanted. Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ wípé bàbá yìí kò ń ojú tí àwa ọmọ Yorùbá fi ń wo bàbá yìí tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Bàbá ò declare wa wanted. Nígbà tó tó stage kan lé ọdún tó kọjá, bàbá ní ẹ lọ pe Ìgbòho wálé, ẹ jẹ́ kó máa bọ̀. Ó kọ́kọ́ dàbí àlá lọ́jọ́ yẹn ni, nígbà tí bàbá wa Olúbàdàn, kọ́lọ́run bá kó bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kí bàbá yẹn pẹ́ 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 pẹ́, kán pẹ́ ju àwọn ará òwúrọ̀ lọ lórí ìtẹ́ bàbá wọn. Bẹ́ẹ̀ ni kí bàbá wa Ọọ̀nìrìṣà kí wọ́n pẹ́ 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 pẹ́, kí wọ́n dàgbà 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 ju ará òwúrọ̀ lọ. Yeah, sorry, stay. Kí bàbá wa Ọọ̀nìrìṣà, Olúlé Igbọ́n àti àwọn ọba bẹ́ẹ̀ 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 lọ, gbogbo àwọn ọba tí wọ́n dúró tán lẹ̀ káàárọ̀ òjìrè, tí wọ́n ní ogun ò gbọdọ̀ kó ibi tí wọ́n jọba lé lórí, pé ogun ò gbọdọ̀ kó lọ. Àdúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ rírì oore tí ẹ̀ ń ṣe fún wa, àmọ́ lóore. Shut up, shut up, go and sleep there, go and sleep there. I'm on program. Kọ́lọ́run Elédùmarè kó bá mi dúró ti àwọn bàbá yẹn, kó.
Ó dúró ti àwọn ọmọ káàárọ̀ òjíire. Now, ẹja gbẹ̀yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. President Bola Ahmed Tinubu, bàbá yẹn fi àwọn ọmọ káàárọ̀ òjíire, bàbá yẹn wọ́n allow wa, kódà wọ́n allow wa débi pé freedom of speech ó wà. Gbogbo ilé tí a lè ṣe láyé Buhari tí pé tí agídí tí agídí, tipátipá, pẹ̀lú agbára tí Elédùmarè jogún fún bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, àṣàfin tí ta fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe nígbà yẹn. President Bola Ahmed Tinubu wá wọlé tán, wọ́n freedom of speech tí bomb bastard Lai Mohammed nígbà yẹn tí ò jẹ́ ká lè sọ anything, tí Fúlàní ń pa kúkúrú tó pa gúngùn, everybody wá ní ẹ̀tọ́. Àbí ẹ ti gbàgbé ni? Nígbà yẹn Lai Mohammed tó bá sọ jù, ẹ wo nǹkan tó ṣe ń pa ọ̀rọ̀ freedom of, no freedom of speech during the President Muhammadu Buhari. Òun lẹ́yìn kan wá ń sọ wípé ká wá padà sínú ìjọba Muhammadu Buhari yẹn. Ẹ lè, ẹ̀yin tí ẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ lè kó mọ̀lẹ́bí ẹ̀yin àti mọ̀lẹ́bí yín kẹ́ máa lọ Nìjẹ̀, kẹ́ máa lọ Nìjẹ̀, kẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí Buhari bẹ̀, kẹjọ máa ṣe ìjọba náà. Ṣùgbọ́n ní àwa, ọ̀rọ̀ ẹ bá kàn ń pariwo pé ìjọba ò ṣe dáadáa, yes, we know, ebi jọ ń pa gbogbo wa náà ni. Under the President Bola Ahmed Tinubu, kò ń ṣe pé bóyá ogunnáwó kan tán ti gbé fèmí, but let's say the fact, ẹ má jẹ́ ká ta ara wa sí oko ẹrú Fúlàní tàbí oko ẹrú Ìgbò mọ́. Àtẹ̀mọ́ pé Ìgbò ti ṣe rí, ṣùgbọ́n tí a bá ṣe mistake, tí a bá ṣe mistake, kò tí ẹ̀ lè ṣeé ṣe. Mo dúpẹ́ pé President Bola Ahmed Tinubu, bàbá yẹn kọjá ohun tí à ń sọ. Tí wọ́n ò bá dìbò fún tó ò support ẹ̀, kí ni ìbò ẹ nínú ìbò President Bola Ahmed Tinubu? Gbogbo eléyìí tá à ń ṣe yìí, ìfẹ́ ilẹ̀ káàárọ̀ òjìrè àwa ní ta fi ń sọ wípé ẹ̀já support bàbá yẹn. Bí a support ẹ̀, Jàgàbá ọmọ olódò dẹ. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Tí Jésù bá padà wá lé ayé gan, àbí ànábì tó bá wá conduct election Nàìjíríà, Jésù gan ó mọ ẹni tó tọ́ sí. Bẹ́ẹ̀ ni, ó mọ ẹni tí ó tọ́ sí. Gbogbo ẹni mo fi ń sọ support gbogbo yín tẹ̀ ń pariwo ń sìn pé ẹ ṣé ẹ 4 plus 4 làwa gbé dání sìn, kìíní kan làwa gbé dání sìn. Yes, we need it. A gbọ́dọ̀ gbé dání nítorí fún kínni a gbọ́dọ̀ fi ojú olóore kúngi. I'm one of the person tó pé mi wọn bí mi dá mi ò tó bẹ́ẹ̀ láti gbójú síta bí eléyìí during the Muhammadu Buhari. Yìí ṣe pé mi ń gbé síta náà, but ó léwu ńgbà yẹn. Nígbà tí President Bola Ahmed Tinubu tí ó kọ́kọ́ wọlé, kò pé 2 months, ṣé 2 to 3 months, mo jáde síta, mo ṣe fídíò kan, mo gbé ojú síta, mo dẹ̀ mọ ọ̀rọ̀ tí mo sọ. Tó bá jẹ́ wípé bàbá yẹn kórìíra wa, kódà ó yẹ kán gbé mi gbà yẹn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo sọ síbẹ̀. Ìgbà ẹ̀mọ̀ ní gbogbo ìgbà tá à ń tako President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu fúnra ara wọn dẹ̀ mọ̀ wípé kó lè dáná làwa náà ń ṣe. Kódà Bàbá wa Onírìṣà, bàbá sọ wọn náà, wọ́n mọ̀ pé kó lè dà là ń ṣe, pé kí ilẹ̀ Yorùbá lè dà là ń ṣe. Wọ́n mọ gbogbo effort wa, àwọn mọ gbogbo agenda wa, àwọn mọ gbogbo ìpinnu tí a ní, pé ìpinnu dáadáa ni. Ṣùgbọ́n bàbá wa ní ẹ̀dá àfọgbọ́n ṣe é. Ìwọ tó ń sọ wípé tí àgbé Yorùbá Nation dání, báwo la ṣe fẹ́ pín orílẹ̀-èdè láìsí ọwọ́ ìjọba nú ẹ̀? Ṣe eléyìí tó ń ṣẹlẹ̀ sí ní South Sudan, ṣé òun lè ń gbàdúrà pé kó wá máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà? For years now tó ti ń ṣẹlẹ̀ ní South Sudan, ṣé ogun ti dáwọ́ mbẹ̀? Ṣé wọ́n ti wá pín? The answer is no. Ẹ já gba gbogbo ìlànà tó bá yẹ ká gbà, ẹ já tọ́ bí àwọn bàbá wa ṣe ní ká tọ́, torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò sí nǹkan tó ń tẹ́ wa lọ́rùn. Yes, I can say it, kò sí nǹkan tó ń tẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa lọ́rùn, nítorí pé
Anti-I shot 2.
ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ káàárọ̀ òjì, látàrí wípé bí a ṣe lè ẹni àmọ́ ṣe, bí a ṣe lè ẹni àmọ́ gbé, kí la wá fẹ́ ṣe tó fẹ́ tẹ́ èèyàn ọmọ ènìyàn lọ́rùn? Àkórí mẹ́fà the same ẹ̀kan náà ni ẹni à ń rí àwọn ọba fín, à ń rí gbá fín, à ń rí àwòfín. Ẹ má gbàgbé, ṣe bí same àwọn ọba yẹn sìn ló wá advice wa. Ǹjẹ́ ó wá bójú mu kí a wá kọ ọ̀rọ̀ sí wọn lẹ́nu? Tẹ bá dẹ̀ wo ìlànà tọ́wọ́n ọba yìí tí wọ́n advice wa sí, ẹ rí pé the right thing ni. Ọmọ tó bá dẹ̀ wá ó ṣetán láti parun ni, láti parun. Ọmọ tó bá ti wá àrùn kì níwájú bàbá ẹ̀, ó ṣetán láti parun. Àwa ò dẹ̀ ṣetán láti parun. Ohun tí àwọn bàbá wa, àwọn ládéládé tí wọ́n mọ̀ jù wá lọ, ohun tí wọ́n ti ń sọ, òun làwa ṣetán láti tẹ̀lé. Yálà ẹ̀ kan wá dó síbì kan, ẹ wá padà wá sọ wípé ẹ ibi tá à ń lọ yìí o, ẹ̀yin ò tẹ̀lé wa lọ o, ẹ̀yin ò, àwa ò mọ̀ pa yẹn, àwa ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti gé wa létí lọ. I am still saying it. In that 2027 election, pẹ̀lú ìpinnu tèmi ti ṣe, èmi ò yí padà. Èdè ní sọ síta, ṣùgbọ́n èmi ò yí padà. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jáde, tó bá wá ń tako President Bola Ahmed Tinubu tó dẹ̀ jẹ́ Yorùbá. Hello? Ẹ máa pè é padà, mo wà lórí live program. Ṣẹgbọ́n? Ẹnikẹ́ni tó bá wà tó bá ń takò, ẹ gbà yí pé irú ẹni bẹ́ẹ̀, wọn ò wo ọjọ́ ọ̀la. Mi ní sọ pé wọn ò fẹ́ ìṣerere Yorùbá, mi ní sọ wípé ọ̀tá Yorùbá ni wọ́n, torí pé ìgbà kan náà wà tó yẹ pé kò yé wa. Ṣùgbọ́n sìn táwa ti lísìn, tí a ti gbọ́ ọ̀rọ̀ sẹ́nu àwọn àgbààgbà lẹ́nu, tí wọ́n lè ti sọ pé à tí wọ́n ti pe bàbá wa, ẹni tó jẹ́ aṣíwájú ogun wa, ta ni mò ń sọ̀rọ̀ pa? Mò ń sọ̀rọ̀ pa bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Ṣà, tí wọ́n ti pè wọ́n pé ẹja ẹja tọ̀bílẹ̀, ẹja tọ̀bílẹ̀, ẹja tọ̀bílẹ̀. Ìgbà yẹn la lè tètè débi tí à ń lọ. President, sorry, gómìnà Nasarawa jáde síta boldly, ó sọ, ó ní báwọn ṣe lọ ń yáwó ńgbà kan nínú state wọn ní during the President Muhammadu Buhari regime. Ó ní kò rí bẹ́ẹ̀ mọ́ sìn. Ó ní President Bola Ahmed Tinubu ń tọ́jú wọn. Ìbéèrè mi wá ní wípé, ṣé President Bola Ahmed Tinubu ló fẹ́ bá olúkálùkù ṣe state ẹ̀ ni? Let's say the fact. Nígbà tí state tí wọ́n ní kankan like Nasarawa bá lè jáde síta tí ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, àpọ̀sibọ́sí àwọn gómìnà tí wá ń bí. Àwọn gómìnà wa ò ṣe dáadáa. Ẹ ṣe pariwo wọn yẹn wáyé tó fi jẹ́ wípé President Bola Ahmed Tinubu ní gbogbo wa ń pariwo, tá à ń pariwo, tá à ń focus lé lórí. Ṣùgbọ́n bí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ni, wọ́n ní àdúrà wọn ni pé kí President Bola Ahmed Tinubu kàn return padà sí ọ́fíìsì ní 2027, wípé but first agenda tó wọ́n expect láti ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu ni pé bí wọ́n ṣe máa deal pẹ̀lú àwọn gómìnà yẹn. Yes, torí pé fọ́n tẹ̀ ní wọ́n. Ẹ wo bílí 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 tó ń wọ state olúkálukú, kí lẹ fi ń ṣe? Ṣé ẹ tú ilẹ̀ káàárọ̀ òjíire ṣe? The answer is no. You did nothing. You guys did nothing. And with that second time, gbogbo nǹkan tá à ń sọ yín, bàbá yìí ò lè ṣe. If we could remember, nígbà tí bàbá fẹ́ gbé Aso Rock kúrò l'Ábùjá yẹn, ẹ wò nǹkan táwọn ará ibi bàtí tí wọ́n pò ìbẹ̀rẹ̀ ti máa mọ̀ pé I need someone like President Bola Ahmed Tinubu tó máa sán lórí gidi, tó yẹ pé kò ní wo ohun tí ẹnikẹ́ni bá ń sọ. Ẹ wo àwọn top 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 office tí bàbá yẹn ti gbé wá sí ìgboro Èkó. Ẹ wo ọ̀rọ̀ the issue of àwọn sójà yẹn náà. Bàbá yẹn pín gbogbo ẹ̀, ó slot gbogbo ẹ̀ sí six geopolitical zone. At least I thought ti South West, ó dà pé Àkúrẹ́ náà gbé ti South West wá. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Tẹ́lẹ̀, gbogbo ẹ̀ parapọ̀ sí Kaduna. Gbogbo nǹkan tó jẹ́ ẹrù ogun, inú ibẹ̀ ló wà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó lè kojú agenda Odùmọ̀dá Fódìoyìn, òun náà ni President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ. Yálà ò dẹ̀ support ẹ̀, o ò support ẹ̀, Baba is a winner already. It's not a failure right from beginning, right from day one, right from day one. Ọmọ olódòdẹ òun ṣe failure. Go and google it. It's never a failure, ọmọ olódòdẹ. So yálà a support ẹ̀, yálà a support ẹ̀, iṣẹ́ tí a fi lọ máa gèsè bàbá yẹn táwa di after 2027 tí wọ́n á sọ pé kán máa wá wá kiri. I surrender myself. Ọmọ olódòdẹ kò kí ń ṣe Ọlọ́run, ṣùgbọ́n I want you to know that àwọn ènìyàn kan wà tó ṣe wípé wọ́n ní orí 100, kì í ṣe orí 10 nìkan lọ ní. Bẹ́ẹ̀ ni, àjúra wa lọ tìjàkadì kọ́. Bẹ́ẹ̀ ni, àjúra wa lọ tìjàkadì kọ́. Ó jura lọ. Àwọn ilé wọn ní orí 100. Ah, bí Ọlọ́run ṣe dá wa, ó jura lọ. Àwọn ilé o gbọ́dọ̀ gbà fún wọn ni. Tó o bá ti gbà fún wọn, wàá tẹ́ ni. Ah, àwọn olódò dẹ, àwọn tí wọ́n ṣe fún wọ́n ṣe pé àwọn ìyá tí wọ́n gbé rìn, wọ́n gbé, ó yé wọn. Ẹ bá wa gbọ́ léṣẹ́ bọ̀tì. Àwọn ìyá tí wọ́n gbé ọmọ olódò dẹ rìn, wọ́n lè wọ́n jù ẹ̀ lọ́nà ayé. Bẹ́ẹ̀ ni, ìwọ́n tó ń sọ pé ẹ President Bola Ahmed Tinubu ò lè, who are you? Kò lè wọlé ibo. Kọ́lọ́n kó bá wa lọ́ra ẹ̀mí bàbá yẹn. I need ní someone like President Bola Ahmed Tinubu kó continue ìjọba yẹn. Bẹ́ẹ̀ ni, Kódà tó bá tún wá ṣe extend after 2027 ẹ̀, kó tún extend ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó pẹ́ tí Fúlàní ti ń darí wa, ó pẹ́ tí Fúlàní tí wọ́n ti pajá fún wa lọ́bọ̀, ó pẹ́ tí Fúlàní tí wọ́n ti ń fi èké, tí wọ́n ti fi ń ṣe ìjọba nínú Nàìjíríà. Enough is enough. Enough is enough. Àdúrà kan tí mò ń gbà ní pé àdúrà méjì kan ni. Òun ni pé ohun àdúrà àkọ́kọ́ ni pé kọ́lọ́run Elédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kárí bàbá yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ, kọ́lọ́run jẹ́ ká rí ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ bàbá. Àdúrà lẹ́ẹ̀kejì ni pé kọ́lọ́run Elédùmarè bó ṣe ń lo bàbá yẹn sìn, kó túbọ̀ máa bá wa lo bàbá yẹn lọ. Agenda tí bàbá yẹn ní, kó má yí ìpinnu yẹn padà, agenda tó ní fún ilẹ̀ káàárọ̀ òjíire. Torí pé I as a person, mi ò trust a politician, but wait, don't come here. Let's say the facts. Let's say the facts. Tí President Bola Ahmed Tinubu, bọ́lọ́run ṣe ń lo bàbá yẹn lọ, tí wọ́n bá continue like this, Haúsá Fúlàní wọ́n ti tẹ́. Bẹ́ẹ̀ ni, Haúsá Fúlàní ti tẹ́, they are gone. Bẹ́ẹ̀ ni, wọ́n kí gbogbo wa. Àwa ọmọ Yorùbá, àwa kọ́ la gbéjọba fún bàbá yìí ní 2023. Let remember, àwa kọ́ la gbéjọba fún. Ìwọ tó bá dẹ̀ ní wá sọ pé bí a ṣe ń agitate tí wá ń sìn pé o ò nífẹ̀ẹ́ ẹ, o lè padà lọ sí ẹ̀yìn Onítìrí, o lè padà lọ sẹ́yìn Onítìrí, kó padà lọ tò sí ẹ̀yìn ibi tó bá ti kó ẹ wọ̀, ìwọ àti mọ̀lẹ́bí ẹ ẹ̀jọ̀ máa ràn. Bó jẹ́ ọgbà ẹ̀wọ̀n náà ló end yín sí, ó kọ̀ dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀ sí nínú Nàìjíríà. Ṣùgbọ́n tẹ bá lè wálé, stop, tẹ bá lè wálé, tẹ wá darapọ̀ mọ́ wọn, ibi tán bá end yín sí. But ní tèmi, ní tèmi, ibi tí bá mi, olúwa mi, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ibi tí bàbá bá ti ń lọ, ibẹ̀ làwa ń lọ. Ibi tán bá ti darí wa sí, ibẹ̀ làwa ń lọ. Bẹ́ẹ̀ ni, oní tó bá ní àlọ́nu náà pé àjọ ń lọ náà, ìyẹn ò kàn yín. Ibi tí kọ́kọ́ òun ló ní kọ́kọ́rọ́ tiwa lọ́wọ́, ìyẹn ò kàn yín, torí pé àwa rí i pé ó gbé òun tọ́ dání. Ẹni tó bá dẹ̀ ti gbé òun tọ́ dání, òun la máa gbà fún. Ó dàbí ohun tí bàbá wa Ọ̀nìrìṣà sọ ni. Ó ní ìwọ tó pa, ó ní òun nílò àti máa bínú olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìwọ náà jáde síta kó ṣe ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ti ṣe. Ó ní àwọn máa fún ẹ ní support, which is true. Ìgbòho Òòṣà spent ₦3 million every outing tí a bá ti ń lọ, over ₦3 million. Kì í ṣe pé wọ́n ń sọ fáwa, ó lè má jẹ́ gbogbo ẹ̀ ló clear sáwa, but tá a bá débi tí a ti ń rí epo lásán, kẹ́ wá wo iye ọkọ̀ tó ń gba full tank, full tank. Kẹ́ wá wo iye ọkọ̀ tó ń gba full tank every outing tí a bá ti ń lọ, every time. Ẹ lọ wo iye ọkọ̀ tó ń gba full tank, ẹ wá mọ̀ pé kò sí rọ́bẹ̀. Ohun tí àwa yìí mọ̀ sí ni sọ, ohun tí àwa yìí mọ̀ sí ni tí à ń rí ni. Ó lè má jẹ́ gbogbo nǹkan ló kù sí wa, but tí epo yẹn, bí mi mọ̀ gbogbo kan mo mọ̀ yẹn, àti pé tí mọ́tò kan bá bàjẹ́, bẹ́ẹ̀ ni, bí mi ò tún mọ̀ gbogbo nǹkan náà, mo tún mọ̀ yẹn náà pé nǹkan tèmi ò bá ti mọ̀, mi ì claim ẹ̀ pé mo mọ̀. Wẹ́lẹ̀ tí mo mọ̀ yìí o, I will say it. Ṣé ẹ̀yin náà lẹ́ ń fún ní 3 3 million naira, 3 3 million plus tó ń ná yẹn? Ṣé ẹ̀yin náà lẹ́ ń fún? Mélòó ọmọ Yorùbá ló lè ṣerú ẹ̀? Mélòó ọmọ Yorùbá ló lè ṣerú ẹ̀? Ẹ jẹ́ ká bira wa. Ẹ wá sọ pé torí pé bàbá yìí ti lọ sí ẹ̀yìn President Bola Ahmed Tinubu, ṣé kò tó bẹ́ẹ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ ni? Oore tí President Bola Ahmed Tinubu tó ṣe wá, ó kọjá bẹ́ẹ̀. Kódà mi ì nírò ẹ̀, mi ì rò pé bàbá yẹn lè ṣe é, ṣùgbọ́n gbà tí ó ti wá ṣe o, ó ti dá wa lójú pé ọmọ káàárọ̀ òjíire rere, ọmọ olódò dẹ, ọmọ olódò dẹ òun ni Jagaban. Jagaban, 4 plus 4 is equal to 8. Ohun tí ìbá àwùkẹ́ ẹnikẹ́ni kó pè mí, orúkọ tí ìbá àwùkẹ́ sọ mí ní 2023, a sọ fún yín, a ní àlọ́ fún election mọ́, a ní à ń wá ká lọ sí round table, ká jọ sọ àsọyé, ká padà ṣe another amalgamation. The same ẹ̀yin náà lẹ sọ wípé no, President Bola Ahmed Tinubu lè ṣe. Kí ló wá dé tẹ wá padà wá ń yí òun padà ń sìn pé kò lè ṣe mọ́? President Bola Ahmed Tinubu, ọmọ olódòdó, di Jagaban, di Jagaban, di Jagaban, 4 plus 4 is equal to 8. Àwa ti fìgbà kan a ti fi tako President Bola Ahmed Tinubu rí, ṣùgbọ́n bàtà wa rí i pé olóore wa ni, aláàánú wa ni, tó ṣe wá lóore kàǹbàkàǹbà. Mo tún ní ẹ̀tọ́, tí n bá ṣe bẹ́ẹ̀, àwọn onílẹ̀ á bí mi. Tí n bá ṣe bẹ́ẹ̀, kódà tí n bá ṣe bẹ́ẹ̀, Elédùmarè á bí mi, torí pé ẹnu wa tí a fi bùngbà yẹn, dandan ni ká padà jáde síta pé ah, ohun tí a lérò kọ́ ni o, ohun tí a fi pè nǹkan ni, ìwà tí a rò bóyá ẹ lè wù wọ́n kọ́ lẹ̀ wù o. Jagaban, ẹ ṣé o. Mo ní ẹ̀tọ́ ẹ̀ láti sọ bẹ́ẹ̀. Jagaban ọmọlódòdẹ, 4 plus 4 is equal to 8. Ibi ire tẹ́ ń kó ọmọ Yorùbá lọ, ẹ máa kó wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní bàmú sí yín lórí, àmì àṣẹ Èdùmàrè. Ẹ máa kó wa délẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ lérí làwa ṣì ń promise o fún ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n tí igi bá rí lugisẹ́, ẹ̀dá àkọ́kọ́ gbé torí ẹ̀ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Tí igi bá rí lugi, ẹ̀dá àkọ́kọ́ gbé torí ẹ̀ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. 2027, ìwọ tó bá pèrà ilé ọmọ káàárọ̀ òjíire, lọ ronú ohun tí Fúlàní ti fi ṣe wá, àbí Fúlàní wo ló ti ṣe rí tí wọ́n sọ wípé kò nílò ju 4 years tí wọ́n á tún gbà lọ́wọ́ ẹ̀? Ṣé ó ti ṣẹlẹ̀ rí? The answer is no. Kódà ẹni tó kú gan, ìgbà tó tún máa ṣe, wọ́n tún padà tún gbà padà. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí wípé ilé tí àwa náà ti wá fojú báyìí, this is the time tí a ṣe ní the original Yorùbá ọmọ Odùduwà tó máa become a president. Bẹ́ẹ̀ ni, mo lè confirm ẹ̀, tó dá èmi lójú. Àǹfààní wo, ẹja abira wa, àǹfààní wo ni àwọn tàná ṣe fún ilẹ̀ káàárọ̀ òjíire tí ò bá jẹ́ àwọn tí President Bola Ahmed Tinubu yàn sípò, tí wọ́n jẹ́ ọmọ àlè? Bàbá yìí gbìyànjú. Kò tí ì ṣẹlẹ̀ rí láyé kí wọ́n kó ọmọ Yorùbá tó tó yẹn, kí wọ́n kó sí top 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 post. Gbogbo ẹ̀yà tó kù, gbogbo wọn ló dẹ̀ ń complain, gbogbo wọn ló ń pariwo. Bàbá ò listen sí wọn. Bàbá ní ẹ̀yà tèmi, ẹ ti fi ìyà jẹ wá, àsìkò ní táwa náà gbọ́dọ̀ ẹ̀jọ́ ẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe kó wọn sípò tó, the benefit wo làwọn náà ti ṣe? Ẹ jọ, bàbá tó fi gbogbo wọn sí mínísítà, tó fi wọn sí top top minister àti àwọn ọ́fíìsì kọ̀ọ̀kan, top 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 post lọ́fíìsì, ẹ jọ, ṣé bàbá yẹn náà làwọn tó wá máa ṣojú àwọn tí wọ́n fi sí post yẹn? Ìjà tó yẹ kí olúkálùkù lọ jà fún state ẹ̀ l'Àbújá, ẹni mélòó ló ń jáde lára wọn tí ó lọ ń jà? Kò sí. Ṣé bàbá yẹn náà la ṣe gbogbo kan wọ̀nyẹn? Ẹja ronú ara wa nà. Ẹni ẹyọ kan nínú gbogbo àwọn tí bàbá yẹn yàn sí ipò tí mo sì rí, stop, òun ni bàbá wa, olórí ọ̀gá àwọn ọlọ́pàá, bàbá wa Túnjí Dísù, bàbá yẹn ni mo ṣe nítorí pé látọjọ́ tí a ti ní AIG, àkọ́kọ́ ní ti bàbá yẹn jẹ́, àkọ́kọ́ ní títí ẹ̀ jẹ́. Àsìkò títí ẹ̀ ni mo rí tí ọlọ́pàá ṣẹ̀ tí wọ́n fi ń jófin, tí wọ́n fi ń jó òfin. Àsìkò títí ẹ̀ ni mo kọ́ máa rí tó kọ́ máa ṣẹlẹ̀. Mr. Ọládipúpọ̀ Moses, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni sir. Congratulations in advance, President Bola Ahmed Tinubu, ilẹ̀ káàárọ̀ ojíire, congratulations in advance. Ibi tí à ń lọ yẹn sẹ́ẹ̀, àní no going back ni. Ṣùgbọ́n tí igi bá rí lugi, torí ẹ̀ lákọ́kọ́ máa ń ṣe kí ni, torí ẹ̀ lákọ́kọ́ máa ń gbé ẹja àkọ́kọ́, ẹja tó bó bá ṣe yẹ ká ṣe tó, kó ba lè rí bó ṣe yẹ kó rí, ká má bàa ṣìnà. A lè jagun bẹ́ẹ̀ ni, kí la ní ta fẹ́ fi jà? Ṣùgbọ́n ẹja lu ọ̀wọ́n ta ní páwà, ẹja lù wọ́n. Ìwọ tí wọ́n yàn sí ipò kan tàbí kejì tó ò lè fi jà fún ilẹ̀ káàárọ̀ òjíire, tó ò lè fi jà fún community ẹ̀, tó ò lè fi jà fún state ẹ̀, kò sí ẹ lọ́wọ́. President Bola Ahmed Tinubu kọ́ ló máa ṣojú everywhere. President Bola Ahmed Tinubu kọ́ ló máa ṣojú everywhere, kò possible. Ìdí nìyẹn tá fi máa ní representative from àdúgbò kọ̀ọ̀kan lọ sí local government, lọ sí each senatorial district kan, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti state wa. Ìdí nìyẹn tá fi ń ní wọn títí tó rí minister. Ìdí nìyẹn tó fi ń yàn wọ́n. Ṣùgbọ́n kí ni iṣẹ́ wọn? President Bola Ahmed Tinubu, ẹ̀bẹ̀ kan tèmi kàn ń bẹ̀ yín ni pé ẹ bá wa, ẹ túbọ̀ bá wa pump owó sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá wa tú ilẹ̀ káàárọ̀ òjíire ó ṣe é wò lójú, ẹ bá wa tún ṣe. Bẹ́ẹ̀ ni, kó tó di pé ohun tó ń bọ̀ yẹn padà sọ̀kalẹ̀, ẹ jẹ́ àti tú ilẹ̀ káàárọ̀ òjíire. A ti rí àwọn ojú ọ̀nà kan tẹ́ ti ń ṣe é sìn tó ti ń múnú tiwa dùn. Àwọn ọ̀nà tó yẹ pé ó lè last tó 20 years kó tó bàjẹ́ àti ń rí ṣe gan ni. Ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa jáwé sóbì, ẹ pump owó bí Buhari ṣe pump owó lọ sí Nìjẹ́ lọ́jọ́ kìíní àná tó fi tún Nìjẹ́ ṣe. Ẹ bá wa tú ilẹ̀ káàárọ̀ òjíire ṣe. Àsìkò tí wà ní a ní ẹ̀tọ́, àwa la ní owó yẹn. Èló ló ń pa lọ́dọ̀ tí wọ́n lọ́hùn? Àwa la ń pa owó náà. So tó túmọ̀ sí pé tí a bá ná bó ṣe wù wá, kò sí ẹnikẹ́ni tó máa bí wá. Bẹ́ẹ̀ ni, this is our time. Tí nìyẹn ta fi sọ pé the reason why tí a gbọ́dọ̀ remain sí ọ́fíìsì ní 2027, tí ọmọ Yorùbá gbọ́dọ̀ remain sí ọ́fíìsì ní 2027, òun ni wípé Haúsá Fúlàní wọ́n ti ń kó wa lómi ọbẹ̀ jẹ ọjọ́ ti pẹ́, and they have nothing. Kódà wọ́n claim pé àwọn lọ wọ́n pọ̀ jùlọ with fake census tí wọ́n máa ń ṣe. Yes, ṣùgbọ́n ó ti tó àsìkò tí Ọlọ́run fẹ́ lo President Bola Ahmed Tinubu láti fi fọ gbogbo àṣírí ibẹ̀ mọ́. Kọ́lọ́run kò bá lẹ́ẹ̀kan sí kó túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kárí bàbá yẹn pẹ́pẹ́pẹ́pẹ́, kí bàbá yẹn kó má dẹni àwátì. President Bola Ahmed Tinubu, Jìjàgàbá, Jìjàgàbá, kì í bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ibi tá à ń lọ tó ti yé, gbogbo ẹ̀yin tí ẹ̀ tako ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n gbé dání, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kúkú lè dá, ẹ kú àdúrótì. Bí ìbá ṣe wù kí anybody ṣe tako olóyè Adéyẹmọ Ìgbòho ṣà tó, olóyè gan already àti wo side anybody. Bẹ́ẹ̀ ni, Torí pé ibi tí wọ́n ń lọ yẹn ló jẹ wọ́n lógún. Ibi táwọn kó Yorùbá lọ, ibi ire, ibi ayọ̀, òun ló jẹ wọ́n lógún. Ǹdẹ́ kí n pé ẹ̀ ní ṣiṣẹ́ náà ṣe, ẹ̀ ní ṣubú dànù. Ó ti wulẹ̀ wù kọ́mọ aráyé ti máa wádìí yín tó. Wọn ò ní rídìí yín. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá dẹ̀ gbé, ọwọ́ ara ẹ̀ ló fi ń nà. Bí ìgbà àrígiṣẹ́gi bá ṣẹ́gi inú igbó ńkọ́, orí ara wọn náà ló tún fi ń digi náà. Gbogbo àwọn ọ̀tá yín, wọ́n á máa fọwọ́ ara wọn, wọ́n á máa fi ṣera wọn ni. Àmín àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá wa comment, ẹ̀yin tẹ́ bá wa like, ẹ̀yin tẹ́ bá wa share, àmọ́ lóore o. Àní rún pé sọnù bí ò ṣe bí ọmọ o. Àní wàrà wa ti o. Àní ṣubú dànù. Ìgbàládùra pé ìgbà tí iṣu tí a gbé kaná lẹ̀ káàrọ̀ òjìrè bá jiná, àtẹ̀mí àtẹ̀yìn, wọn ò ní wá wa tì. Ẹ ṣé gan ni o. Koiki Media, bringing the world closer to your doorstep. Ó dàárọ̀, ire o.